Ah, ẹ̀yin èèyàn wa, ṣe ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Ṣèyí Tinubu? Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ló máa sọ? Wàhálà padà dé bá Ṣèyí Tinubu. Ṣe rí ilé ayé yìí, ẹ̀yin fans mi, ẹ kò guess nǹkan tó ṣẹlẹ̀ síná, ó ti wọ serious wàhálà. Ilé ayé yìí, èèyàn gbọ́dọ̀ máa rí everybody bí ẹni tó wà around there. Honestly, bóyá Ṣèyí Tinubu wọ́n feel like báwọn kọ́ lè máa bógo wa tàbí kọ́ máa bá wa sọ̀rọ̀ bọ́ ṣe ń bá lẹ́gẹ̀dẹ̀ àmì kàtàwọn yòókù sọ̀rọ̀. Àwa ọmọ Yorùbá tí wá yàtọ̀. Ṣèyí Tinubu, ẹ jáde ní àná, ẹ sọ fún wa pé káwa ṣe sùúrù pẹ̀lú ìjọba bàbá yín. Àbá bàbá jà, kò sí bàbá yín nìkan, bàbá gbọmọ Yorùbá ni àbá wọn jà. Ṣùgbọ́n àṣọ kí ni nǹkan ẹ̀kan tí ẹ lè fi prove fún wa pé ìjọba tó wà ń ta ìmàdà? Ṣé ìjọba táwọn Fúlàní táwọn fún ara wọn fojoojúmọ́ dàrú, àbí ìjọba tó jẹ́ kó fojoojúmọ́, àbí gọ́ọ̀mẹ̀ntì kó fojoojúmọ́ worse sí? Ẹ sọ fún wa. Ẹ wo bá kẹtì ọ̀rá mọ̀ kẹ dá kẹ́kẹ́ má sọ kankan. Ẹ wo bí àwọn èèyàn ẹ kẹ gbọ́ nǹkan táwọn èèyàn sọ lọ́tùn lósì. Ìjọba ẹyọ kan ṣoṣo tó wà nílé tó jẹ́ wípé right from the beginning, ebi ní gbogbo èèyàn fi bẹ̀rẹ̀. Kí l'assurance pé tó bá fi máa tó next 3 months pé ẹni máa rókò àwọn èèyàn ní títí tí ebi ti pa kú? Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nísìn. Ṣé dandan ni pé ká continue one Nàìjíríà ni? One Nàìjíríà tá à ń ṣe tó jẹ́ pé ayé àwọn èèyàn fojoojúmọ́ bàjẹ́ ni. Ẹ̀yin àti bàbá wa Bọ́lá Ahmed Tinubu àtẹ̀yin jẹjọ jẹ́ family, ẹ̀yin nìkan lẹ́ ń gbádùn ìjọba yìí. Ṣé bí pa Ṣèyí Tinubu ni? Ebi ò pa Ṣèyí Tinubu. Ṣé bí pa ìyá wa rẹ̀ ní Tinubu ni? Gbogbo àwọn tó súnmọ́, even Lẹ́gẹ́, ẹ wo abọ́ ńlá tí Lẹ́gẹ́ fi ń jẹun lórí social media. Èèyàn mélòó ló lè afford láti máa jẹ oúnjẹ tí Lẹ́gẹ́ mi á fi jẹ, just because pé Lẹ́gẹ́ súnmọ́ yín? Lẹ́gẹ́ ògẹ̀rẹ́ lè sòtítọ́ ọ̀rọ̀. Ẹ wo bí Lẹ́gẹ́ ṣe fojoojúmọ́ constitute nuisance, tá a máa bá àwa tó máa address wa bí kò ń bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀. Sáwà ń jẹ́nu owó yín ni. Ẹ mọ̀ pé àwọn tó jẹ́ family yín àtàwọn tó súnmọ́ yín, àwọn Tinubu family àtàwọn tó súnmọ́ yín nìkan níjọba ìfẹ́ bọ̀. Àwa tẹ́bí ń pa wá, ẹ wá ní ká ṣe sùúrù, ká má sọ̀rọ̀. Àwa wí táìwù Fẹ́mi Gbàjàbíàmílà náà lòun fẹ́ ṣe social media regulation. Àwọn Fúlàní fi ojoojúmọ́ pààyàn, wọ́n fojoojúmọ́ jí àwọn èèyàn gbé, ẹ̀rí kankan ṣe sí yẹn. Ṣèyí Tinubu, ẹ bá bàbá sọ̀rọ̀, kí bàbá ṣe nǹkan tí gbogbo tí àwọn máa fi wọ́n tí wọ́n títí ayérayé inú ìjọba bàbá. Ẹ wo fídíò yìí, mo fẹ́ fi fídíò kan wọ̀nyí kẹ́ lè mọ̀ pọ́rọ̀ tẹ́ ẹ sọ yẹn ó ti late. Òkè, wo fídíò yìí.
So we are tired of it. We cast our vote for our president, Mr. Tinubu, but this is not his promise for us. We are tired of suffering. Gàrí wọn, ẹ̀wà wọn, gas wọn, everything e don cost. We are tired of it. Ebi ń pa wá náà. Ìyà yìí ti pọ̀ jù. No more endurance, no more endurance of it, no more endurance.
Ok, kí lẹ fẹ́ kọ́ ṣe báyìí?
Ó ti sú wa.
Kí lẹ fẹ́ kí wọ́n?
Tí agbára rẹ̀ ò bá ká, kó resign. Kó resign. This is what Sunday Igboho is fighting for us. Eh?
Ẹ ti rí pẹ́lú lásán nìyẹn fi sọ̀rọ̀. Mo máa fi fídíò kan fi hàn yín sí tẹ́ máa fi mọ̀ wípé nǹkan tí a nídìí nísìn ní pé kóníkálùkù lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. I am gonna show you one video right away tẹ́ máa fi mọ̀ pé kọ́ pẹ̀lú ìní the best thing. Òun ni bàbá fi lè gba ìdíje ayérayé táwa ọmọ Yorùbá táwa fi wọ́n ti Tá a máa fi rántí Bọ́lá Ahmed Tinubu, ohun tá a lè fi máa rántí wọn nìyẹn. Ṣùgbọ́n system eléyìí tí ẹ̀ ń lò yìí kò lè work. Wọ́n pe bọ̀bọ́ kan náà ní Naija sì máa dùn, tó máa wá sórí social media, tá a máa defend Nàìjíríà. Wọ́n ti host mi rí sórí TikTok tí wọ́n tí mo dẹ̀ rí wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ níbẹ̀ yẹn, wọ́n ń sọ̀rọ̀ bẹ́ni tó ń jẹ nínú ìjọba yín. Àwa tá a jẹ nínú ìjọba yín débi fojoojúmọ́ pa àwọn èèyàn wa, ṣé a ò ní sọ̀rọ̀ ni? Tí n bá sọ pé mi lè dà jẹun, pé mi wà òkè wọ̀n bá tèmi, what about people around me? Ẹ wá jáde, ẹ wá sọ pé ká ṣe sùúrù, ká ṣe sùúrù. Àti lọ ọdún kan. Ṣó dìgbà tí 4 years bá pé? Ṣó dìgbà tí 4 years bá pé kí a tó bẹ̀rẹ̀ sí ní ríṣẹ́ wọn? Ṣe báwa ọmọ Yorùbá sọ fún wọn, a sọ fún wọn, kò ń ṣe báwa kórìíra bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Nínú ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ ẹ kẹ wo fídíò yìí tí ò ṣẹlẹ̀.
This is what is happening live in the Ilorin campaign. You can see.
Where me drop am for my airport?
See àwọn bàbá dé, bàbá dé, bóyá sáré, bóyá sáré lórí díríkà tó ń jẹ. Look at them, look at them. Hey! Hey! Wàhálà wà o. Hey! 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 Ó ní ya ya yo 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 ya. See Nigeria.
In the history of Nigeria, Ṣèyí Tinubu, in the history of Nigeria, ṣé nǹkan tí mo fi hàn yín yìí ṣó ṣẹlẹ̀ rí? Ó wá di pé àwọn èèyàn ń ṣa búrẹ́dì, àwọn èèyàn wọ́n struggle láti ṣa búrẹ́dì lẹ́ẹ̀lẹ́, all in the name of survival. Ṣé bẹ́ẹ̀ yìí ṣe ń struggle mú búrẹ́dì nìyẹn? Àbí ta lẹni tó súnmọ́ yín tó jẹ́ family yín tó struggle bẹ́ẹ̀ yẹn? Kò síṣẹ́, kò sí security, kò sí anything. Ìyà ń jẹ àwọn èèyàn, no standard education. Ẹ wò kan tí ìyá wa Rẹ̀mí Tinubu, wọ́n lọ gbé $100,000, wọ́n lọ gbé fún Syria, bí Syria lọ́àbí bílù kan tí wọ́n lọ gbé fún ní ẹnujọ́ mẹ́ta yìí. Ebi dẹ̀ ń pa àwọn èèyàn nínú ìlú, and people are stinking hungry. Ṣé wọ́n ní kẹ́yìn olóṣèlú, ṣé wọ́n ní kẹ́ wá fìyà jẹ wá láyé ni? Ṣáwọn ọmọ Yorùbá, ṣé aṣìlúyàn ni? Àbí ṣé èèwọ̀ ni pé àjọ ọmọ Yorùbá ni? Ẹ lọ sí ilẹ̀ Haúsá, àwọn honourable ńláńlá, wọ́n máa ń ṣe ètò fáwọn èèyàn wọn ni. Nígbà tí wọ́n pín palliative, ẹ lọ wò nǹkan tó fún wọn nílẹ̀ Haúsá, kẹ́ wò nǹkan tó fún wa nílẹ̀ Yorùbá. I am talking generally now. Ẹ lọ wo bí àwọn aláàjì ńláńlá nílẹ̀ Haúsá, bag rice, special bag ni o, kò ń ṣe normal bag tí wọ́n fi ta rice yìí o. Àwọn special bag, wọ́n kó ọkọ̀ potato, rice, one bag of rice, one bag of beans, one bag of potato, one bag of different kind of provisions fún orí kọ̀ọ̀kan. Tẹ́ bá jẹ́ márùn nínú family, èèyàn márùn ló máa gbà. Irú $100,000 tí ìyá wa Rẹ̀mí Tinubu tí wọ́n lọ kó fún wọn ní Sierra Leone, tó bá fi ṣe palliative fún àwọn ará Èkó, ó níbi tó máa dé. Tó bá fi ṣe palliative fúnlẹ̀ Yorùbá, ó níbi tó máa dé. More than 160 million tó bá fi ṣe palliative fún lẹ́yìn ibùn gan, tó bá lókè wọ́n fẹ́ ṣe ní òkè o, kí wọ́n fojú wú àwọn ìyáláta, ìyá elépo, ìyá oníyọ̀, kọ́ fún wọn ní 1 1 million, ó níbi tó máa dé.
Kọ́ fún wọn ní, kódà kó jẹ́ 50 50,000 lọ fún wọn, ó níbi tó máa dé. Ẹ wá jáde, wá ń sọ story fún wa láti calm wa down, láti lè jẹ́ káwọn èèyàn stop protest tí wọ́n ń ṣe. Kò jọ́, kò jọ́. Ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn jáde kó máa pariwo pé bí ń pa wọ́n, ìyá ń gbogbo ẹ̀ ń ṣe wọ́n, and you guys are not ready to do the right thing. Ṣé tí Nàìjíríà bá dà, tẹ́ ẹ̀ ṣe responsibility yín, ṣé bàbá wa Professor Banji Akíntóyè sọ máa jáde pé kí Yorùbá kúrò lára Nàìjíríà? Ṣé bàbá wa Chief Dr. Commander Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọn ò ní dìde pọ́ pé wọ́n fẹ́ lead the self determination láìláì? Somebody like us náà, a lè má sọ̀rọ̀, but purposely ẹ̀ ń fìyà jẹ àwọn èèyàn, ẹ̀ ń jẹ́ kó tí wọ́n máa rí gàdàgàdà kọ́ńtì. Ó jẹ́ kí ojú ti kò tẹ̀ jẹ́ kẹ́ jáde wá sọ̀rọ̀, ó jẹ́ kí ojú máa tì yín. Ẹ lọ sí Bẹ́ẹ̀nẹ̀ lẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn, 100%, 100% electricity ni. Wọn kì í múná lọ Bẹ́ẹ̀nẹ̀. 100% security ni, iná ò ṣẹ́jú. Ẹ lọ wo gbogbo ọ̀nà tó wà ń Bẹ́ẹ̀nẹ̀. Gbogbo nǹkan yìí làwà, nǹkan tẹ̀lé ṣe wà ń complain yìí, gbogbo ẹ̀ làwa ti rí síwájú kí bàbá tó débẹ̀. Ẹ wo bí gbogbo àwọn èèyàn ṣe ń pọ́n bàbá wa Bọ́lá Ahmed Tinubu lé kán tó jẹ president. Èèyàn mélòó ló ń pọ́n wọn lé nísìn lẹ́yìn àwọn tó jẹ́ loyalist wọn tó ń jẹ lábẹ́ wọn, tí wọn dẹ̀ nílé sòótọ́ ọ̀rọ̀ fún bàbá? Irú àwa táwa lè fèsì yín tí a lè bá yín sòótọ́ ọ̀rọ̀ rèé, torí àgùntàn tiwa ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì yín. Ẹ̀ẹ́dẹ̀ fáwa ní ₦1 rí, táwa gan òdẹ̀ rẹ́dí àti gbowó lọ́wọ́ yín. Ẹ wo bí à ṣe ń jẹ́ àwọn èèyàn náà. Ẹ lọ sínú ọjà, ìyá kan, òun àtàwọn ọmọ ẹ̀, wọ́n fẹ́ lọ gba pure water àwìn kọ́ máa tà. Ìyá yẹn faint sínú ọjà. Èmi rò pé tó bá jẹ́ pé Ṣèyí Tinubu yìí, tó bá yẹ pé fẹ́ ṣe dáadáa, ó jẹ́ kẹ́ wá ìyá yẹn kàn. Àwa Yorùbá Nation láti ṣe wá ìyá yẹn kàn. Tí ìkànnù wa ọlọ́wà jẹ́ kó dáa fún ìyá wa Yorùbá wù yìí, wọ́n wá wúmà yẹn kàn, wọ́n dẹ̀ ní káwọn èèyàn support ẹ̀, wọ́n dẹ̀ donate fún irú ìyá yẹn sì gẹ́gẹ́ bí first son of Nigeria, gẹ́gẹ́ bí ọmọ president. Ìtẹ̀fijáde tí ẹ̀ ń sọ àwáwí yẹn, ìyá yẹn ló jẹ́ kẹ́ ní kọ́ bá yín wá, kẹ́ ṣàánú ìyá yẹn, kẹ́ ṣàánú àwọn ọmọ ẹ̀. You never do that. Bóyá ẹ̀ ti ṣe táwa ò mọ̀ ẹ́. Ẹ bóyá àwọn èèyàn tó ń kú on a daily basis nítorí nǹkan tí ò tó nǹkan kan. Ẹ rí àwọn yẹn, a ṣáà máa ń gbọ́ tí lẹ́gẹ́ máa ń pariwo tó máa ní kọ́ wo fìlà iye kan lọ́ra tẹ jù fáwọn kọ́ wa bọ́ọ̀ì kábọ́ tí Ṣèyí fi ń jẹun lélẹ̀, abọ́ tí ẹ wọ abọ́ tẹ fi ń jẹun. Ọmọ Nàìjíríà mélòó ló lè afford irú ẹ̀? Ẹ dẹ̀ ní ká dákẹ́. Ṣé bẹ́ẹ̀ ni ṣe ń gbádùn? Ṣé bẹ́ẹ̀ làwọn ni àwọn aráàlú ṣe ń gbádùn ni tí a fi máa dákẹ́? Tá a bá dákẹ́, á jẹ́ pé orí wa ò pé, ọpọlọ wa ò pé nìyẹn. Tá a bá dákẹ́ tí a ò sọ̀rọ̀, á jẹ́ pé orí wa ò pé ni. Èèyàn mélòó ló máa rí ìwé lè tó máa náà fẹ́ dákẹ́?
This is fucking happening live in the Ilorin campaign. You can see. Go help me drop am for my airport. You see say àwọn bàbá dé, bàbá dé, bóyá sáré, bóyá sáré lórí drink tó ń jẹ. Look at them, look at them. Hey! Hey! Wàhálà wá o. Hey! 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 Ó ní ya ya yo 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 ya. See Nigeria.
Ẹ̀yin náà ẹ wo fídíò yẹn. Ẹ jẹ́ bá wa pín fídíò yìí torí Ọlọ́run. Tẹ́lómi bá rí fídíò yìí, á ní ẹ ṣèbí gbà election ni, ṣèbí gbà kínní kan ni.
That video is passing a strong message. Ẹ wò kan tó ṣẹlẹ̀ ní February 14 ní Lagos Island, táwọn bakery kan tó ń pín búrẹ́dì fáwọn èèyàn, tó ń fún àwọn èèyàn ní búrẹ́dì. Ẹ wo bó ṣe ń fẹ́ gbà nà wọ́n, kẹ wo bó ṣe ń fẹ́ gbà nà àwọn èèyàn nítorí one pair of bread. Ẹ wo bí àwọn Ìgbò kan ṣe ń sọ̀rọ̀ lábẹ́ fídíò yẹn, tó ń sọ pé kó wáyé àwọn ọmọ Yorùbá, kó wáyé àwọn Haúsá, ṣùgbọ́n àlà ń pariwo èmi ló kàn. A dẹ̀ ń sọ, à ń kọ́, ẹ̀ ń parẹ́, à ń kọ́, ẹ̀ ń parẹ́, à ń kọ́, ẹ̀ ń parẹ́, nítorí pé ó gbé ẹ̀yìn. Ọlọ́run á dáa fún gbogbo yín, gbogbo yín ni Ọlọ́run máa dáa fún. Ẹ kọ̀ fẹ́ lọ wá skate lásán, ẹ wo yẹ DSS tó tẹ̀lé yín. Ṣé bẹ́ẹ̀ lọ ṣe ń tẹ̀lé mi? Ṣé bẹ́ẹ̀ lọ ṣe ń tẹ̀lé gbogbo àwa táwa lónìí? Ẹ fẹ́ lọ wá skate lásán, skating shoe. I'm also a skater. I'm a skater. I'm an aggressive skater. I skate a lot. Ṣé mo lè jáde pé mo fẹ́ lọ skate ẹni àwòrán nísìnyí? Ẹ fẹ́ lọ skate lásán, ẹ wá dúró secure. That is a shame. Ọmọ president mélòó all over the world ni àwọn DSS ń tẹ̀lé kiri tó bá fẹ́ lọ ṣe sport bẹ́ẹ̀? Ṣé ìlú yìí ta fẹ́ continue yẹn? Ìlú tí ó sì security, tí ò sí kankan, ìlú tó jẹ́ pé ibi tó jẹ́ federal capital gan, àwọn ajínigbé wọ́n ń jí àwọn èèyàn gbé l'Àbújá ẹni à, ìyẹn àwọn Fúlàní lórí burúkú yìí. Èkó nílẹ̀ lẹ́bẹ̀ẹ́ yẹn, Èkó, kẹwo àrà tó ń dá lẹ́kọ̀ọ́ náà, ẹ wá ní adákẹ́. Kò ń ṣe àwa tá à ń pè fún Yorùbá Nation, kò ń ṣe bí làwa ń pè fún. Àwa ń pè fún orílẹ̀-èdè tuntun ni, àwa ń pè fún ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá ni, because we know what it takes to get to have freedom. We know what freedom is. Gbogbo ẹ̀yin olóṣèlú pátápátá tẹ̀ ń fìyà jẹ wá ní ìlú yìí, òkò Ọlọ́run á fìyà jẹ yín náà tọmọtọmọ. Àyàfi tí ó bá lọ́wọ́ ń bẹ̀ nínú yín nìkan ni Ọlọ́run ò ní fìyà jẹ látàyè lọ́run. Gbogbo yín ẹ máa pay price. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú bí yà ṣe ń jẹ́ àwa mẹ̀kúnnù, gbogbo yín ni Ọlọ́run máa fìyà jẹ látàyè dọ̀hún tọmọtọmọ. Kí ló dé? Ẹ wá sọ poverty the tools, ẹ wá fi control àwọn èèyàn. Ẹ ti mọ̀ pé everybody bá wà òkè, tẹ bá náà dìbò, wọn ò ní dìbò. Everybody bá wà òkè, tẹ bá pàṣẹ, wọn ò ní tẹ̀lé. I'm not even talking about the president now. I'm talking about Nigeria generally. Àwọn olóṣèlú ti sọ ebi, wọ́n ti sọ di irinṣẹ́, wọ́n ti sọ di nǹkan tó wọ́n máa fi gba vote àwọn èèyàn. Ọmọ pẹ̀lú débi ń pa, tó bá ní tẹ̀ka fún party báyìí, gba 1,000, gba 5,000, ọ̀n fẹ́ lómi ₦500 tó máa lè tàbú ẹ̀ coded. Is that the type of country we are going to continue? Ṣé bẹ́ẹ̀ ṣe ń live life yín nìyẹn? Ẹ mọ iye tó ń ta bag rice sí ẹ ṣe ìTinubu. Ẹ mọ iye tó ń ta bag rice. Wọ́n ń ta bag rice nísìnyí báyìí, wọ́n ń ta bag rice ní 90,000 níbòmíì, ibòmíì 80,000 plus, ibòmíì 90,000, ibòmíì 90,000 plus. Èló ni minimum wage Nàìjíríà? The minimum wage of Nigeria is 30, 35. Èló ló ń ta rice dìríkà kan nísìnyí? 2,000 plus. Èló ló ń ta rice ke nísìnyí? Tẹ́ bá lọ sábẹ́òkúta, ọ̀n lo ke. Tẹ́ bá lọ sí Èkó, ọ̀n lo dìríkà. Ẹ lọ ná iye tó ń ta rice ke ọ̀dà white nísìnyí, kẹ̀rù Ọlọ́run á báyìí. Èèyàn mélòó ló lè afford láti jẹ rice mọ́ nísìnyí? Rice ti wá di èèwọ̀, rice ti di ẹ. Bàbá mi Sunday Adébánjọ, ẹ káàbọ̀. Rice ti wá di èèwọ̀ fún àwa ọmọ mẹ̀kúnnù. Bàbá mi Sunday Adébánjọ, bá mi share program tí bá parọ́ kẹsọ̀. Ọmọ mẹ̀kúnnù mélòó ló lè ra rice jẹ? Ọ̀tá rice ₦100 mọ́. Rice ti bẹ̀rẹ̀ látòrí ₦200. Ṣíbí kan dẹ̀ ni, ṣíbí kan ṣoṣo ní rice 200. Ṣíbí kan tó yẹ pé Tẹ́ pé tí bá fẹ́ jẹun bí ọ̀kánjúà, tí bá dáwọ́ dé báyìí, máa bù lẹ́ẹ̀kan tó ní kú kọ̀ọ̀kan lọ abọ́ mọ́. Ẹ wá ní ká dákẹ́. Ẹ wo cooler tí lẹ́gẹ̀mí àmì fi ń jẹun tó ní tó náà bọ́tẹ̀ fi ń jẹun nìyẹn. Ọmọ Nàìjíríà mélòó lórí oúnjẹ yẹn jẹ? Ẹ máa kẹ́ tó fa abẹ́rẹ́ gún yẹn, máa fi kúra yìí. Ẹ ń live luxurious lifestyle. Àwọn aráàlú tí ò ń ṣe pọ̀pọ̀lọpọ̀ wa ò kàwé, ọ̀pọ̀lọpọ̀ wa kàwé, we know our rights. Wẹ̀yìn olóṣèlú, ẹ bà ayé everybody jẹ́. Look at Nigeria economy. Ẹ lọ sí Kotonu bẹ̀ yẹn, ẹ lọ Kotonu, ₦350 ni wọ́n ṣe 1,000 nílùú tó dé àfi bí èdì. Nígbà ayé Buhari, à ń pariwo pé à Buhari bàlú jẹ́, ó ṣe gbá, ó ṣàwò. Náírà àti sẹ́fà wọ́n sì jọ wà ní 1,000 to 1,000. Kí ni bàbá wa débẹ̀ fún? Ọgbọ́n subsidy yọ láì ní anything tó fẹ́ fi substitute ẹ̀. Ṣé tó bá jẹ́ pé bàbá náà fowó repo tí bàbá wà, tí ò ṣe pé bàbá jẹ́ property government, tó bá jẹ́ pé bàbá náà láàgùn kí wọ́n tó repo ni, àbí tó bá jẹ́ irú ẹ̀yin Ṣèyí Tinubu àtàwọn ọmọ yín, tó bá jẹ́ pé ẹ̀yin náà ń ṣe wàhálà kẹ́ tó rówó ni, ṣé bàbá máa sáré yọ subsidy bẹ́ẹ̀ yẹn? That shows that the government does not care about the people. Minimum wage 35,000, bag of rice 90,000. Ẹ yọ subsidy, ẹni tó ń gba 35,000 tó bímọ márùn, ọmọ máa jẹun, á sanwó school ọmọ, á sanwó ilé, á sanwó iná, á wọ mọ́tò lọ síbi iṣẹ́ nínú 35,000. Country wo ni wọ́n ti ń san owó salary bẹ́ẹ̀ yẹn? Àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣọ́ yín, tó ń dáàbò bo ẹ̀mí yín, ẹni tó jẹ́ Inspector General of Police, IG, salary ẹ̀ ò wọ 1 million. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. A lè gbé list salary àwọn ọlọ́pàá jáde, a lè gbé list salary Chief of Defence Staff, ká lè gbé salary ẹ̀ jáde live and direct. Tá a bá yọ ìjẹkújẹkú, iye tó jẹ́ salary wọn gbọ̀ngàn kò wọ 1 million. Èló ni àwọn? Oh my good God, ó mà ṣe o, ah, ó mà ṣe o. Senator àjókòó sàbújá, wọn á mú báírò, àwọn honourable tó bá dé parí oṣù, ẹ máa gbọ́ 36 million, 30 kìíní kan million, 30. Senator á gba wardrobe allowance, á gba transport allowance, á gba kìíní kan allowance, á gba food allowance, á gba security allowance, security vote. Ó mà ṣe o, ó mà ṣe o. Ṣèbẹ́yìn people yìí, ẹ lọ sílùú òyìnbó. Brother mi Ṣèyí Tinubu, ṣèbẹ́yìn lọ káàkiri, ẹ̀ẹ́rì kan tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé. Ó jẹ́ kẹ́yìn lè máa tẹ̀yẹ mọ́ bàbá létí, bàbá, áá, ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. The only thing tẹ máa ń sọ ní pé ká ṣe sùúrù fún bàbá. Ah, bàbá ṣáà ń bá bàbá jà ní ah, bá wọn jà. Ẹ̀tọ́ àwọn èèyàn ń béèrè àwọn ẹ̀tọ́ wọn ni. Ẹ lè rí anybody tó ń ṣe Yorùbá Nation kó jáde kó wá sọ pé bí ń pa wá, torí pé àwa ti mọ̀ kó máa rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èmi ò lè káàánú àwọn tẹ́bi ń pa, ṣùgbọ́n èmi kàn ń sọ, I am only saying it the way it should be. Àwọn tẹ́bi ń pa tẹ́mi ń káàánú làwọn tájọ́ ń ṣe Yorùbá Nation tí tó jẹ́ pé wọn ò bá yín dá sọ̀rọ̀ election, ṣùgbọ́n nítorí pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jẹ̀yà nígbà míì, olódodo á máa nípìn bẹ́ẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, ṣé mo lè jẹun ẹ̀mẹ́ta ni? Ṣé mo lè jẹun ẹ̀mẹ́ta? Can I eat three times a day? Ṣé mo lágbára ẹ̀kan ní èdè? Minus minus plus, alẹ́ mò ń jẹun. Ìgbà míì dẹ̀ wà, minus plus minus. Ìgbà míì máa jẹ láàárọ̀, kò sí tọ̀sán, kó sì tálẹ́. Ìgbà míì wà mí ní jẹ. Most of the time mi ń jẹ tàárọ̀, tọ̀sán àbí talẹ́ ni mo máa ń jẹ. Ṣó rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Èwo ni ò níṣẹ́ lọ́wọ́ nu wa?
Ṣọ́ọ̀lẹ̀ ni wá ni. Ẹ mú gbogbo ẹni ẹ nífẹ̀ẹ́ wa, ẹ dẹ̀ ti gbogbo border pa. Brother mi Ṣèyí Tinubu, ẹ ti ń ṣẹ̀wà áá. Ẹ̀yin ló yẹ kẹ́ máa sọ fún bàbá kí bàbá ẹ ṣí border. Tẹ́ bàbá ẹ ṣí border, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ jẹ́ kó jẹ́ wà nílùú, kí security wà, kẹ́ wá wo ẹni tó fẹ́ jáde tó fẹ́ wá tàkù yín. Gbogbo àwọn nǹkan yìí, pàápàá jùlọ insecurity, wọ́n pààyàn lọ́tùn, wọ́n pààyàn lósì. Mi ì tí ì ríjọ́ kan kí brother mi Ṣèyí Tinubu kọ́ jáde kọ́ wá sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn yìí. Ẹ lè fi sọ́tò mi máa rí, ṣùgbọ́n mi ì tí ì rí tí mo lè believe pé ẹ̀ sọ ni. Àbà kò jẹ́ kó rí báyìí. Ẹ wo àwọn tó dìbò fún yín, ẹ kẹ́ wo bí ìyà ṣe ń jẹ wọ́n, ẹ wo ìyà bó ṣe ń jẹ wọ́n. Kò dẹ̀ ń ṣẹjọ́ yín kọ́, Ọlọ́run ló mú àwọn náà, Ọlọ́run ló mú wọn, torí apariwo tó fún wọn wípé àwa ò kórìíra bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n president kọ́ ló kàn. It is not about presidency, it's about the foundation of this country. Ìlú yìí, Nàìjíríà gbogbogbò ní problem. Ẹ lọ sí Benin Republic, ẹ lọ wo bí economy wọn ṣe ń boom, ẹ lọ wo economy wọn bó ṣe ń boom. Mo wọ bẹ̀rẹ̀, ojú ń tì mí. Ah, kódà kí Nàìjíríà kọ́ bí Benin ṣe rí yẹn, kò sẹ́ni tó máa complain mọ́. Iná wà, oníṣẹ́ ọwọ́ ń ṣiṣẹ́, everybody ń ṣiṣẹ́, ẹ lè rí anybody protest. Ah, God bless President Patrice Talon. God bless you, President Patrice Talon. God will continue to bless you. Ẹ̀yin tẹ́ bá gbọ́ English, ẹ lọ túmọ̀ ẹ̀ fún Talon ní French pé mo ní God bless him. Ẹ lọ wo president yẹn nígbà tó jẹ president Benin Republic, láàrin ọdún kan, gbogbo Benin change. Within less than 6 months, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ríṣẹ́ tó ń ṣe. Èèyàn ní Patrice Talon náà. Patrice Talon kò fi àwọn ọmọ ìlú ẹ̀ ṣeré. Patrice Talon kò fi àwọn ọmọ ìlú ẹ̀ ṣeré. Àṣírí ni mo bẹ́ fún yín yẹn. Kò fa àwọn ọmọ ìlú ẹ̀ ṣeré. Ẹ lè rọmọ Benin tó máa ní ebi ń pa ọ́ kẹ́ ẹ̀ mọ iye tó wọ́n jẹ́. Kí Patrice Talon tó déjọba, tẹ bá ní 1 million lọ́wọ́, ẹ̀ máa gba 3 million plus times three. Bówó wá ṣe wà sówó wọn lówó wọn ṣe wà sí wa nísìnyí. Ọgbà ẹ̀gbọ́n lọ́wọ́ Nàìjíríà, wọ́n wá gbé àbúrò fún wọn. Bẹ̀nẹ̀ tó jẹ́ kóun ní àbúrò sí Nàìjíríà, Bẹ̀nẹ̀ ò ní, kò ní 10% resources tí Nàìjíríà ní. Kí lẹ fi ṣeré? Ṣèbẹja ló ń pa pẹ̀lú àwọn tó bá gbé mọ́tò wọlé. Ṣe fẹ́ compare business tí Nigerian government ṣe pẹ̀lú tí Benin Republic ṣe? Ẹ lè fi kúwé ohun. See, yet they make use of what they have. They make use of what they have judiciously. Nǹkan tí wọ́n ní, wọ́n manage ẹ̀, wọ́n fi ń ṣe nǹkan tó jẹ kó ṣe. Kò ń ṣe pé wọ́n pa wọ́n sọ sókè. That's not good. Báwí àákù, báwí àákù, kí làkúfẹ̀ kan wá wí fún? Àìmọye ẹni tí ó tó wa tó ń kú, àìmọye ẹni tó jù wá lọ tó ń kú. Tásìkò ẹ̀dá ọ̀bà dẹ́ tí tò yẹn kọ́kọ́ ò lè pa èèyàn kò lè pààyàn. Mi ì sọ pé bẹ́ẹ̀ ṣe kọ̀ọ̀kan fún mi, ṣùgbọ́n mo sọ fún yín pé kéèmì tó kú, kí n sọ òótọ́ tó wà nínú mi síta. Àwa dẹ̀ máa dàgbà, a máa dògbó, a máa fi èrìgì jóbi. Gbogbo òótọ́ ọ̀rọ̀ táwa ń sọ fún yín, ó máa dákẹ́ gbọ́. Tẹ bá gbọ́ ló lè pè é yín. Ẹni kí bàbá ṣí àwọn nǹkan tó jẹ kó ṣe, àwọn tó ń dí wọn lọ́wọ́ mú kó gbá wọn sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin náà ẹ wò ní.
This is what's happening live in the Ilorin campaign. You can see.
Go help me drop am for my airport.
See àwọn bàbá dé, bàbá dé bóyá sáré, bóyá sáré lórí dríkà tó ń jẹ. Look at them, look at them. Hey! Hey! Wàhálà wà o. Hey! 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 Ó ní yáyà yó.
Yo yo ya. See Nigeria.
Ẹ̀yin náà ẹ wò, 21 century, ká sì máa rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ẹ wá máa ní ká pé ká ṣe sùúrù. Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run máa ṣàánú wá lù yìí. Ọlọ́run máa gba Yorùbá Nation fún wa. Ọlọ́run máa gba Yorùbá Nation fún wa. Ọlọ́run máa gba Yorùbá Nation fún wa.
Nǹkan méjì ní ṣokùnfà àtàtọ́kùn agídí láyé. Òṣì lálákọ̀ọ́kọ́, ọlọ́mọ ta wá lósì. Bó sì bá báyàn múlẹ̀ bí ẹ̀gbẹ́ su, tọkùnrin òròjúṣe rẹ̀ sínú ilé, èyí owó oúnjẹ kò fílẹ̀, owó iléèwé, owó ilé kò rí kankan san, ọkàn sáà ń sún òǹjí ọlọ ibi iṣẹ́ kò rí ṣe, kọ̀rẹ́ ń béèrè pé kí ni ń tà. Agídí ní èwọlé, agídí ní ó fi máa jáde láàárọ̀ ọjọ́ kejì. Àwọn ọ̀rọ̀ tó yẹ kán jọ pé àwọn jókòó kan rẹ́rìn sí yọmọ gbà sódì, gbogbo nǹkan ní ọmọ dàbí ẹni pé ayé fẹ́ parẹ́ lójú rẹ̀. Òṣì ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí bá máa parọ́ jù, bí irọ́ ẹni tí ń parọ́ bá já bẹ́ẹ̀ bá lágbára lákàkì kẹ́ ẹ lè dààmú, yóò fẹ́ na gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá járọ̀ rẹ̀. Tẹ́ tàṣírí báyìí tú, yóò da gbogbo ẹ̀ sí wàhálà tí yóò da ságídí ni. Kéwàá máa jẹ́ bí ọ̀rọ̀ ìyànjú àti kìlọ̀ fún gbogbo ẹ̀yin ìyàwó ilé tẹ̀ ń bẹ lákàtà wa báyìí. Orílẹ̀-èdè Nàìjíríà ti dàbí bálángádá, ó ti dẹ̀gbẹ́. Àwọn tí ń ṣe gan elétò gan wọn ò rí tò, gbogbo ẹ̀ ti dàrú mọ́ wọn lọ́wọ́. Wọn kàn ní àlọ́ fọkàn balẹ̀ ni. Nígbà tábà wá ìfọkàn wa sókè, gbogbo owó ti wà nù pósí kí yóò máa jẹ wá lọ́wọ́ kan sì ní àfọkànbalẹ̀. Ẹ̀yin ìyàwó, ń tà wá ọkọ yín bá mú wálé báyìí, ẹ̀fìn tí ń bẹ lọ́wọ́ yín kun. Ẹ ṣáàjàjọ máa ti lọ wẹ́rẹ́ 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 tá a fi débùté yíyanjú. Nàìjíríà sì máa dùn, ìlú sì máa dáa, kò dẹ̀ ní jẹ́yìn èmi àti yín. Àwa tá à ń jìyà abẹ lọ́wọ́, báàgì sìmẹ́ǹtì 10,000, dèrèká ráìsì, dèrèká gàrí, ẹ̀mọ́ yìí tó jẹ́. Nígbà tí ọba wa fi lẹ́sì gbogbo ọba fi rí bá a ṣe ń fẹ́, mo ò ní fi kúlẹ̀ aláàmọ́ rántí èmi àti ẹ̀sà mi.
Ó yẹ inú ẹ̀ wò, kọ́lọ́ ń ṣàánú wa kí fídíò yìí má gùn jù. Ẹ jẹ́ kí gbogbo yín tẹ̀ ń kí àwọn ọmọ ló di gbogbo yín tẹ ní kí àwọn ọmọ lọ dìbò ilẹ̀ orí ti. Mi rí Yorùbá yẹn kà ó. Bá mi sọ́jà Adébánjọ, bóyá kẹtùn kọ. Gbogbo yín tẹ ní kí àwọn ọmọ lọ dìbò ilé orí yín, ilẹ̀ orí yín lọ dìbò. Yorùbá tẹ kọ yóò dà pé mistake wà ń bẹ̀ sá. Bí mo ṣe ń sọ lọ, kọ́lọ̀ kó ṣàánú wa. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́ẹ̀ yín náà ní bàbá wa, ẹ má lajú yìí.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde.
Ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀. Ah, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákàánná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà ẹ.